Kẹ̀tẹ́ tí kẹ́pọ̀ Yorùbá ṣókí ṣókí lọ́sàn ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Suad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé. Ṣùṣù, báwo ni?
Mo wà dáadáa, mo wà dáadáa. Àǹtí, àǹtí. Ìwọ ńkọ́, báwo ni?
Èmi náà wà dáadáa, mò ń tì, mò ń tì.
Báwo lọ̀sẹ̀?
Actually, oh no, no, no.
Kí ni? Oh, sọ fún wa.
Ọ̀sẹ̀ mi wà dáadáa, ọ̀sẹ̀ mi wà dáadáa. No, láàárọ̀ yìí mo rí nǹkan lórí YouTube. So ọkùnrin kan, like, wọ́n ṣe interview fún, so wọ́n ní pé, "Ah, báwo ni?" Wọ́n ní pé, "I'm alright." And then ẹni tó ń bí níbẹ̀rẹ̀ yẹn ni kò pé, ah, like ó down fún like almost at the same time. Wọ́n ní pé, "Oh, you're good."
Mm, báwo ló ṣe mọ̀?
Then ẹni tó ń interview yẹn wọ́n ní pé, "No, I'm not good. I'm all right." Like there, like I don't know. He said something like, "Oh, there's a war going on. Get out of your bubble or something like that."
Mhm.
And I was like, I don't know if that's a bit too serious. Ignore this my rant. But anyway, Sha, I'm all right.
But interesting.
That's the that's the gist. What about that?
Okay, okay.
Adúpẹ́ fọlọ́run.
Adúpẹ́, adúpẹ́.
Anywho, báwo lọ sẹ́? Unnecessary rant tí mo fún yín láàárọ̀ yìí, I don't know.
Um, báwo ló ṣe bó ṣe ń pàtẹ́wọ́? Kí ló dé?
Ah,
Ọ, ọ̀sẹ̀ mi ó wà dáadáa. Mo lọ sí uni, mo padà wá pẹ̀lú deadline. Mo ti ń ronú ayé mi. Um, mo tún, ó dẹ̀, kí ni, ó busy gan nígbà tí mo wà ní uni.
hmm,
Mo ti ronú pé àti bá wà ń bẹ̀ mo máa ṣiṣẹ́ díẹ̀ tó, but ṣùgbọ́n gbogbo, what's energy?
hmm,
Gbogbo energy tí mo ní, agbára, I guess, tí mo ní, mo ti fi wọ class, fi concentrate.
ah, hmm,
So ìgbà tó bá ní like short break bí wákàtí kan, mi ní lè ṣe nǹkan kan torí ó ti rẹra torí àwẹ̀ téèyàn ń gbà.
hmm. Ó ti rẹ̀, ó ti rẹ̀.
Eh, ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀?
Hmm. Hmm. Ọ̀sẹ̀ mi náà lọ, ó lọ dáadáa. Mm, yeah, ó lọ dáadáa. I think, yeah, èmi náà àwẹ̀ yẹn gùn mí lọ́sẹ̀ yìí. Tí n bá ti like ṣiṣẹ́, like tí n bá ṣiṣẹ́ tán, bóyá wákàtí kan kí ká tó ṣìnà, màá kọ́ useless ní pé pákọ̀ tirẹ̀ mi.
Mm,
Mo kàn fẹ́ like mo kàn fẹ́ lay in bed, like, mo kàn fẹ́ sinmi.
mm, mm,
So yeah, bá mo dúpẹ́ náà, ó lọ, àǹtí.
mm. Nítorí
Okay, kí la fẹ́ ṣe lónìí?
ní ètò tòní, a máa sọ̀rọ̀ nípa
Ẹ jọ̀ọ́, kí ló tẹ ṣe ń fún wa ní bedroom voice now? Ní ètò tòní, ẹ jọ̀ọ́
kì í ṣe ìwé About please.
ní ètò ah ah ẹ wow okay.
Ní ètò tòní, a máa sọ̀rọ̀ nípa àwọn ìwé tá ti kà àti kí ni movie ní Yorùbá? Àti movie, okay, àti eré tá ti wò tó ti
Eré. Mm.
impact tó ti tó ti impact wa or tó wà in okay tó wà interesting sí wa, like tó dùn sí wa basically.
Impact, ah, ọ̀rọ̀ ńlá mà nìyẹn. Ẹ̀hẹ́n, mhm, mhm.
Ó lè jẹ́ tiny impact, like bóyá I will find the income entertaining or something like nǹkan tí mo mean nìyẹn.
Ó lè máa dùn, but at least okay. Eh, mm,
Bẹ́ẹ̀ ni.
okay, okay.
Láti ní ó lè máa dùn.
Ó lè máa dùn, but like akọ afẹ́ ṣàfà nǹkan jáde nínú ẹ ní tó ṣe pàtàkì.
Mm-hmm.
Mm, okay, okay, okay.
Exactly, exactly. So Ọlámídé ṣe máa bẹ̀rẹ̀, ṣe máa sọ fún wa kí ni nǹkan àkọ́kọ́ tó ti kà tó fẹ́ sọ̀rọ̀ nípa.
Ṣé kọ́kọ́ bẹ̀rẹ̀? Uh, uh-huh. Hmm. Àwọn nǹkan àwọn nígbà tí mo mú àwọn òwe yìí, mo rí pé ah, àwọn irú àwọn òwe tí mo like gan-an, ó ṣe nǹkan díẹ̀. But èyí tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ni ìwé yẹn, orúkọ ẹ̀ ní The Silent Patient,
Mhm,
Alex Michaelides. I'm sorry if I butchered your name. But òun ló kọ ìwé náà. Mo lè ka ìwé yìí ní ọdún tó lọ, ṣùgbọ́n mi ò tẹ̀ mọ ìdí tí mo ṣe mú as part of ìwé mi fún ìparí ọdún.
mhm,
So ìwé yìí, it's like ó ní, I think genres tó wà under like thriller, psychological fiction, gbogbo gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣá, ó ṣá require a lot of.
mhm, mhm,
But then for this ìwé, ìwé yìí, ọmọ pé téèyàn bá bẹ̀rẹ̀ sí máa ka ìwé, number one, ìgbà tí mo, ìwé yìí, ó dàbẹ̀ ni pé mo rà á nígbà tí mo wà ní airport. So mo kọ̀ rí airport mo lè, but ìgbà tí mo rà á, mo kàn fẹ́ ìwé kan, kò.
mhm, mhm.
jẹ́ bẹ́ẹ̀ ni pé like ó jump sí mi or anything, but láti inú gbogbo àwọn ìwé tí wọ́n ní bẹ́ẹ̀, òun ló sì ṣe díẹ̀, so mo rà á.
Mhm, mhm,
And ìgbà tí mo bẹ̀rẹ̀ sí kàwé yẹn, mi ò sábà actually, ó kò gbà mí nígbà púpọ̀ náà láti get into it, but nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kàn ní pé "I don't know how I'm feeling about this book, but anyways, àwọn bó ṣe lọ."
mhm.
Wow, wow, wow. This book, it has a plot twist of life. Um,
Má bàjẹ́ fún àwọn tá àti ìka o.
no, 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 never different. Like obviously, like the main person nínú ìwé yẹn obìnrin ni, and don't worry, gbogbo yìí tí mo fẹ́ sọ yìí o lè kà like at the back of the book or like yeah, yeah.
Mhm. Bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀. Mhm, mhm, mhm.
So kò kí n ṣe anything tí mo fẹ́ báyìí. But like obìnrin ni, and lọ́rọ̀ kan ṣá, wọ́n ní kò sọ̀rọ̀. So wọ́n ní kó pa ọkọ ẹ̀, ṣùgbọ́n láti ọjọ́ tí ọkọ ẹ̀ ti kú tí wọ́n like táwọn ọlọ́pàá ti mú nílé ẹ̀, kò sọ nǹkan kan. Wọ́n mú lọ court, like wọ́n ṣe gbogbo court procedure, blah, blah, kò sọ anything. So ẹni pé kò wá sọ nǹkan kan rárá, like they could not obviously wọ́n sì dá a lẹ́jọ́ bọ̀, ṣùgbọ́n wọn ò mú lọ sẹ́wọ̀n, wọ́n wá mú lọ sí ilé ìwòsàn psychiatric.
Psychiatric. Mhm, mhm,
Wọ́n mú lọ sí ilé ìwòsàn psychiatric. Like, and obìnrin yìí ó popular, like ó máa ń ya nǹkan. Ọkọ ẹ̀ náà, like òun náà popular, like ó máa ń ya fọ́tò.
mhm.
So obviously case yìí ní a lot of people lọ́kà, like lọ́gbọ́n pa ẹ̀.
Mm, mhm, mhm, mhm,
Then àwọn dókítà púpọ̀ ṣá, wọ́n try láti mú kó sọ̀rọ̀, but kò ṣáà sọ nǹkan kan. Then ibi tí ìwé yẹn ṣáà ti bẹ̀rẹ̀ proper ní ìgbà tí dókítà mi wá tún wá ṣiṣẹ́ ní ilé ìwòsàn yẹn, tí mission ẹ̀ ni pé òun fẹ́ ṣáà ó fẹ́ kí obìnrin yìí sọ̀rọ̀.
mhm. Jẹ́ kó sọ. Mhm.
But the twist, and I think I'm not sure pé mo mi ò mi ò mi ò bàjẹ́ báyìí actually, because I'm going to say this, so like nǹkan tí èèyàn kan sọ ní àárín, like oh, orúkọ obìnrin yẹn ni Alicia, like oh, Alicia might be, I don't know, maybe say like she might be, I don't know, summer or something like that, but kò kí ń ṣe apààyàn. So okay, kò kí ń ṣàpàyàn, so kí tí kò ṣe wá sọ̀rọ̀ tí kò bá ṣe jẹ́ òun ló pa
Mm. Mm. No, but ó lè jẹ́ shock situation yẹn lónìí.
tí kò bá jẹ́ òun ló pa ọkọ ẹ̀.
Mm. Ṣé wọ́n gé àwọn ẹ̀ ṣá?
So
Just asking.
no, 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 no.
Torí kò sọ̀rọ̀ ni.
No, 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 no. So ìyẹn wá ní a ṣáà ń try láti, so like throughout the ìyókù ìwé náà, like wọ́n máa sọ̀rọ̀ nípa ayé ẹ̀ up until, like basically the book goes up until that day tí ọkọ ẹ̀ kú, like bí ayé wọn ṣe wà papọ̀, every little thing, the number of people that I thought, ah, àwọn ọlọ́pàá ọkọ yẹn two in the tell a story, blah blah blah, ah, òun àti ẹni yìí wọ́n jà, wàá wá bẹ̀rẹ̀ sí máa rò pé ah, bóyá ẹni yìí ló lọ pa ọkọ ẹ̀, àbí this one, this one, this one, this one, bóyá òun kọ́ ló pa ọkọ ẹ̀.
Mhm, mhm. Mm.
But like the twist, ah, no, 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 the twist was
Wọ́n ní oh, okay, mi ní mi fẹ́ gbọ́. Torí wọ́n ní ẹni tó like narrate story yẹn, mò ń kà ní online, wọ́n ní therapist yẹn ló narrate story, so what interesting.
no. Uh, therapist yẹn, so therapist yẹn actually, I guess, well, in the beginning, sha, I think so. Like, fan ẹ̀ ni, like, ó ti rí àwọn artwork kẹ̀.
Mm, mhm,
Ẹ̀hẹ́n. Now, kí kó tó mú lọ sí ẹ̀wọ̀n, ó ṣe artwork kan.
mhm,
She did one artwork, but àwọn èèyàn ò lè decode ìtumọ̀ artwork yẹn. That was the last thing to kind of like ṣe.
mm. Ṣé kú ọkọ ẹ̀ tó kú?
Um, no, after tọkọ ẹ̀ kú, I think ló ṣe artwork yẹn.
Mm, okay. Mhm,
If I remember correctly. But like obviously àwọn èèyàn lọ wo artwork náà pé ah, okay, what's this about?
mhm.
But like kò yé wọn ní, yeah, it's just a very ah yeah.
Interesting. Mo fẹ́ wo fíìmù ẹ̀ bọ̀ mo fẹ́ kà á kí n tó wò ó.
Ah, no, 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 no.
Eh, torí mi ì fẹ́ kọ́ bàjẹ́ fún mi.
No, I think Oka and ìwé náà, like wọ́n set ẹ̀ ní London. Actually, mo máa ń like ìwé tí wọ́n bá set ní London nítorí pé like you know when you're a bit familiar with the space, you're like, oh, you can like you can imagine everything.
Oh, èmi gan. O feel familiar, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. O lè picture ibi tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
You can picture everything. Like when they're like, oh, Alicia goes on a walk to this park. I'm like, oh, like I'm even
Ọmọ ọdún mélòó ni o woman yẹn, ṣé like ó ti dàgbà díẹ̀ àbí ó ṣì wà like young nígbà tí?
ah, mi ò rántí, but I think bóyá wà like mid 30s. Kò dàgbà bẹ́ẹ̀ náà, like I think maybe she'll be like in her mid 30s. I don't mi ò rántí ọmọ ọdún mélòó tó jẹ́. But ìwé tó dáa ni, actually I really enjoyed it. Ah, but the ending. Ìgbà tí mo realize pé ah, ẹni yìí ló pa, I said ah, You know, you have to be holding everywhere.
Mm,
But yeah, that's it.
Interesting. Seriously. Wow.
Oh my God, sísè wọn kọ́ kí ni ìwé kìíní tó fẹ́ sọ̀rọ̀ nípa?
Interesting. Okay. Ohun tí mi kì í lọ kà tí àwẹ̀ bá ti tán báyìí tí mo ní more focus.
Ọlọ́kẹ́.
Mo máa kà, mo máa kà, mo máa kà.
Okay. Mm.
Wow, wow, wow. Mo ti tì í sí òkè list mi.
Wow, wow, wow.
Torí list yẹn gùn díẹ̀.
Yóò kì í máa ní list ogo. Actually, list èmi ìwé tí mo fẹ́ kà is a very short list.
Ah, kí la fẹ́ ṣe?
Uh,
So, ìwé àkọ́kọ́
mm,
tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ni ìwé kan tó ń orúkọ ẹ̀ ní The Unfortunate by J.K.
mm,
Chukwu. Um, Amer um, Nigerian American
okay. Right then.
you know, wait, writer ni. So like àti so Igbo ni bàbá ẹ̀, African American ni màmá ẹ̀, and nǹkan tó jẹ́ kí ẹni tó wà ní store nínú ìwé náà ó jẹ́ nìyẹn, like reflection of like identity ẹ̀ náà ni nínú ìwé náà. So for example, like the main character òun náà, bàbá ẹ̀ jẹ́ ọmọ Igbo, ìyá ẹ̀ jẹ́ ọmọ African American.
Mm,
But in, so dark comedy a bit nítorí story yẹn ó wà ní in the form of a bachelor's thesis and suicide note main character yẹn ni, and so, ó bẹ̀rẹ̀ so dark, like nǹkan púpọ̀ ń ṣẹlẹ̀ sí main character yẹn, anxiety da, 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 like bó ṣe bẹ̀rẹ̀ ó ti máa mọ̀ pé like either ó máa get bleak or ó máa mú wa ní lọ sí ibi tó máa jẹ́ hopeful and full of light.
mm, mm,
And even though ó dark and the tone is dark, mo like mo ń root fún character yẹn, mo fẹ́ kó dé ibi tó wà, ibi tó máa light.
mm. Mm,
So like bó ṣe kọ́ yẹn ó wà very raw, like nǹkan nínú àwọn ọmọ dúdú tí ó pọ̀ nínú university tó ń lọ ni, like university bóyá mo fi ó gba scholarship or something, so wọn pọ̀ ń bẹ́ẹ̀.
mm.
And orúkọ yẹn Unfortunate ni wọ́n máa ń pe àwọn ọmọ dúdú tí wọ́n survive school yẹn. So ní ọ̀pọ̀ nínú wọn bóyá wọ́n ti commit suicide, wọ́n ti drop out, wọ́n ti transfer torí pé gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn máa ń pọ̀ and àwọn school wọn kì í take wọn seriously.
Oh. Mm,
And so nǹkan tó sad gan ṣẹlẹ̀ nínú àárín. Ah, yeah, anyways, yeah. But mo like bó ṣe kọ, it was ní first person ni, but ó wà very interesting torí pé a máa rí like chats, WhatsApp chats, a máa rí like actual message.
mm.
Ó dẹ̀ like each chapter their track of an album, like so really well done. Ó dẹ̀ ṣe àwọn sketches, so like ó máa jẹ́ normal narrative because ẹni tó kọ̀wé yẹn, even though writer ni, ó tún jẹ́ visual artist, so a máa rí like written part of the narrative, but a máa jẹ́ a máa gba like a máa ó máa fún wa bí comic or ó máa fún wa bí flyer, like ó wà so rich in the way bí wọ́n ṣe sọ story yẹn.
Okay. Mm, mm,
And character náà, like ẹni téèyàn máa like feel sad fún ni. So I mean not sad, but like ẹ máa empathize pẹ̀lú ẹ.
mm.
So like,
Yes, you can, yeah, routine for it to be come, for it to be routine for the character. Nǹkan gbọ́dọ̀ wà tí a ṣáà mú ẹ fẹ́ràn character yẹn.
yeah, exactly. Torí ó wà very awkward and because torí pé first person ló kọ sí àmọ́ gbogbo nǹkan tó ń rò and nǹkan tó máa ń mú inú bàjẹ́ ni.
Mm. Mm.
So for example, ní crush ní lórí èèyàn kan but kò lè like express ẹ̀, so àwọn máa mọ gbogbo nǹkan tó wà nínú ọkàn ẹ̀, but then tó bá ti act, àwọn ní, "Oh, kò ń ṣe nǹkan tó fẹ́ sọ nìyẹn," or like down or kí ló dé. Yeah, anyways, yeah, it was
Kò ṣe nǹkan tó fẹ́ sọ ni ẹ̀ ń bàjẹ́. Ah, I love it.
but it was oh ṣe that was well executed. Um and they really like what she ended.
Okay.
Mo really like oh, bó ti bẹ̀rẹ̀ from a very dark place.
Mm.
So mo fẹ́ràn gan bó ṣe mú wọn sí ibi tí what's light iná, not iná though, like light, hope, ṣá, ìrètí, ibi tí ìrètí wà.
Mm. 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 Mm.
Um yeah, it's quite interesting.
Okay. I did not see that, but yeah, better things. Mm, interesting.
Yeah, unfortunate.
Unfortunate. Okay.
What a funny.
I'll check it out.
Ó ń pààyàn lẹ́rìn even though it was sad. So
A bit of both.
yeah, satire, yeah.
There is a dark comedy.
Yeah, yeah. Ìwọ ńkọ́, kí ni ìwé kejì tí o fẹ́ sọ fún wa nípa ẹ̀?
Yeah. So ìwé kejì mi ni Seven Year Slip by, let me see, Ashley Poston.
Once again, if I butchered any names, ẹ má ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ gbà mí lẹ̀. So bí mo ṣe rí ìwé yìí, I love how I'm telling story of how I found the book.
I'm born, it's no problem.
But bí mo ṣe rí ìwé yìí, mo ṣáà rí like list kan online of like, oh, àwọn ìwé tí ó yẹ kéèyàn kà ní twenties wọn.
Mm-hmm.
I don't know why it was in that list. Like, tíyàn gan, yeah. Anyway, ṣá, mo ṣáà rí nínú list ẹ̀, mo ní pé okay, ah, ó dàbẹ̀ ní pé ó dùn, ó dẹ̀ ní good ratings. Usually I look for ratings on Goodreads. Ó ní good ratings lórí Goodreads. So I said, oh, you know what, okay, jẹ́ kí n kà. So eléyìí is more, it has a bit of romance, a bit of fantasy fiction as well. But lọ́rọ̀ kan ṣá, obìnrin kan wà, she's a, ó jẹ́ like book publicist. And ìwé yìí ó wà set ní New York. So the book is set in New York. By the way, actually, nǹkan tí mo fẹ́ràn jù nípa ìwé kíkà ni it's literally just creating the scenes in my mind. Like, I guess mo ní this perspective of how New York is.
Oh.
So when you talk about, oh, buying food from like a food cart or the, like I'm picturing what the line looks like.
Mm-hmm, mm-hmm, mm-hmm. Really?
I'm picturing like so or what it even smells like.
Yeah, yeah, yeah.
I guess I'm really but anyways, in continue.
Ooh.
Nípa ìwé kíkà. Anyways, is so what's set in New York? And obìnrin yìí, òun àti àbúrò màmá ẹ̀, I believe she's her mom's younger sister, auntie ẹ̀ ṣá, wọ́n súnmọ́ gan.
Mm-hmm.
Like láti ìgbà tó ti wà ní kékeré, and àbúrò màmá ẹ̀ yẹn kò ní ọmọ kankan.
Mm,
So àwọn méjèèjì súnmọ́ gan, like wọ́n máa jọ like travel papọ̀.
mm-hmm.
Wọ́n ṣáà máa ṣe nǹkan púpọ̀ papọ̀. So nítorí náà like wọ́n ṣáà súnmọ́. But obviously, I think it's very early in the book, àbúrò màmá ẹ̀ yẹn or auntie ẹ̀ yẹn wọ́n kú. Then auntie ẹ̀ yẹn wá will apartment ẹ̀ fún.
Mm,
So wọ́n will apartment yẹn fún.
mm-hmm.
So basically like ìbẹ̀rẹ̀ ìwé yẹn, it's just like obviously trying to come to terms with ah, auntie ẹ̀ ti kú, and then also having to like manage the apartment, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ṣá bẹ́ẹ̀.
Mm-hmm.
Then oh, the 7-year slip where it comes into play is that like I think maybe ṣá ìparí ọ̀sẹ̀ kan, like one of the weekends tó wà nínú apartment yẹn, èèyàn kan wọ èèyàn kan wọnú apartment, like ó ṣílẹ̀kùn apartment, ọkùnrin kan ṣáà wọnú apartment ṣá, ah, báwo ló ṣe lè wọlé?
Mm-hmm. Mm-hmm.
Ìyẹn ni pé o àǹtí ẹ̀ fún ní kọ́kọ́rọ́ pé òun lè wá dúró níbí báyìí for the summer fún like so and so weeks ṣá, ah, kí ló ń ṣẹlẹ̀?
Mm. Interesting.
Um, but then obviously àǹtí ẹ̀ ti kú, so kò lè.
Mm-hmm.
Anyway ṣá, initially ó ṣáà sọ fún pé ah, kó kúrò, blah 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 blah, but ó ṣáà jẹ́ kó ṣáà dúró pé okay, ó lè dúró fún few days tá a fi rí bòmíì. But ibi tí ìwé yẹn ṣe wá, like obìnrin yẹn ó realize later, but actually um, ọkùnrin tó wọ apartment yẹn is 7 years in the past and she's in the present.
Mm-hmm.
So let's say obìnrin yẹn wà ní 2020, ọkùnrin yẹn wà ní 2013.
Oh my God. Mm-hmm, mm-hmm, mm-hmm. 2013. Oh my God.
2013!
Pressure. Tí wọ́n bá lọ fall in love, ńkọ́?
I'm sorry, 2013.
Oh my God.
And then, but obviously, kò kọ́kọ́ mọ̀, like, kò kọ́kọ́ yé, but ìgbà àwọn ìgbà kan máa wà tá a padà wá kò ní rí ń bẹ̀.
Mm-hmm. I'm gonna make references.
So ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀, like, àwọn nǹkan tá a náà pé, ah, wait o, ọkùnrin yìí wà ní.
Oh, interesting.
But àǹtí ẹ̀ ti kind of sọ̀rọ̀ yìí fún rí tẹ́lẹ̀ pé, actually, nǹkan tá àǹtí ẹ̀ sọ fún tẹ́lẹ̀ pé, like, ó ti sọ̀rọ̀ nípa, like, this concept of, oh, time, like, what do they call it?
Wow. That oh. Mm-hmm.
Time lapse, àbí?
Yeah, time lapse, time shifting, time travel, gbogbo ẹ̀.
Whatever, yeah. What is a time travel? Hey, what's up from tẹ́lẹ̀ but ó kọ̀ rò bóyá because auntie ẹ̀ like very full of life kind of person. Ó fẹ́ travel around the world, jayé, blah blah blah.
Mm-hmm.
So ó kọ̀ máa rò bẹ́ẹ̀, just another thing tí auntie yìí ń sọ nìyẹn. But ìgbà yẹn ló wá ń ṣẹ̀ṣẹ̀ rò pé actually auntie ẹ̀ ti sọ̀rọ̀ nípa kìíní rí tẹ́lẹ̀. And another thing tí auntie ẹ̀ sọ fún ni pé something about like never fall in love in this apartment. Like it might bring you love, but never fall in love in this apartment.
Ooh.
And òun ṣáà máa ń rò obìnrin actually orúkọ ẹ̀ ní Clementine.
Again. I love that name. That's such a nice name.
I know. I know I'm getting very excited, but and then ṣá òun àti ọkùnrin yìí, long story short, they kind of fall in love.
So, come fall in love. Okay. Of course, of course, of course.
But like the rest of the story, ó ṣáà ń sọ̀rọ̀ nípa, them getting to know each other,
But kí ló máa ṣe? So ṣé wọ́n lè máa
then how wanting to tell him that, oh, there's a life, they, you know, she's 7 years in advance, like kò sọ fún ní age ẹ̀.
there's a gap. Ṣé lè jáde papọ̀?
Ẹ́
Ṣé lè jáde papọ̀? Like
ṣé lè jáde papọ̀ bíbò?
like mo pé 7 years apart ni wọ́n ṣé lè like
Oh, no, that's the thing. One, one, no, everything ṣẹlẹ̀ nínú apartment yẹn. So they never went outside of the apartment together.
mm,
Never. Gbogbo nǹkan ṣẹlẹ̀ nínú apartment yẹn.
interesting.
But anyway, ṣá, like towards the end of the book, she's now trying to ó fẹ́ bá ní in this time, seven years for him, because obviously for him in that apartment it's 7 years behind.
2013. Mm-hmm. Mm.
But for her, it's just happening to her. Yeah, it's a bit of a crazy one, but
Oh my God. Mo fẹ́ mọ̀ bóyá ó bá ṣó
um, but yeah, it's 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 a but yeah.
o lè sọ fún mi tá a bá ti rí kọ́tàn. Mo fẹ́ mọ̀.
It's a fun one. No, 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 it's a fun one.
Mm, interesting.
And the way out there could like to Kotobeju, like it's a yeah, Kotobeju.
Easy read.
And it's just a cute read. Ah, anyway, Susu, what's the next one?
Èmi ńkọ́? Madame Bovary.
Mm,
It's a like French classic ni Madame Bovary. Àwọn ọ̀pọ̀ èèyàn probably wọ́n ti máa kà láti uni, but mi kà ní uni.
mm,
Àmọ́ torí mo ń ṣe research fún course mi nípa self-delusion.
okay.
And ìgbà tí mo ń ṣe research mi nípa self-delusion fún like assignment mi tí mo máa kọ.
Mm,
Story yìí, Madame Bovary yẹn, ó ṣà ń jáde nínú gbogbo àwọn articles tí mo ń kà, so mo ní kí n lọ ka ìwé náà. Oh, interesting! Self-delusion maximized. Tẹ́ bá Google plot ẹ̀ máa rí, so mo máa spoil ẹ̀ a bit. So basically, ó bẹ̀rẹ̀ pẹ̀lú guy kan tó òun ní Mr.
okay.
Bovary ṣá, ordinary guy ní ó ṣá lọ school, kò lá wá sí like rich household, but ó wà okay, but ó lọ school, ó wá become doctor.
Mm-hmm.
Ìgbà kan ó fẹ́ ìyàwó kan tó wà older than him torí I think nígbà náà ní ibi tó ń gbé ṣá, this book was written in 18 something, 18 kìíní kan, and it was written ó kọ ní French, so ó ti translate it sí English. Anyways, ìgbà tí ó jáde ní uni kò lè rí ìyàwó until ó ṣàrí ó gbá ó pàdé obìnrin kan tó dàgbà jùlọ a bit, but ó ní owó, so obviously tí ìyá yẹn bá kú ó máa inherit ẹ̀.
Mm-hmm.
Bí guy yẹn náà bó ṣe ronú nìyẹn, like tí anything bá ṣe woman yìí, òun ló máa inherit ẹ̀.
Ma.
So bó ṣe ṣáà live ayé wọn, ọjọ́ kan ṣáà wà ó lọ treat ọkùnrin kan ní village ibi míì. Ọkùnrin yẹn wá ní young daughter kan, so like ó wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, ó ṣáà prolong treatment yẹn for a while just so that ó máa mọ ọmọ yẹn. Àmọ́ kò sí nǹkan tó lè ṣe torí pé ó ti marry èèyàn kan.
Mm.
But then ẹni tó marry older ọmọ yẹn, òun náà wá ní he was jealous ní Yorùbá, ó jẹ́ like ó ní jealousy gan. So like gbogbo jealousy.
Ṣé tara ni wọ́n sọ?
Yeah, I guess ìtara.
Àbí? Mhm.
Mm, yeah, yeah, ìtara.
I don't know.
So ó affect gbogbo ayé wa, ara ẹ̀ wá yá mọ́ díẹ̀, kíníkan kíníkan, ó ṣàkúṣà. So ọkùnrin wá mourn, mourn, mourn.
Oh.
And ẹni tí ó tó ọkọ ẹ̀ díẹ̀ náà torí pé ó ti wà used to presence ẹ̀ nílé ni, so ó ṣàmọ́n díẹ̀.
Wait, ta ló ń mọ̀n mọ̀n mọ̀n? Ọkùnrin yẹn. Mm.
And then ẹni tó lọ treat ní village yẹn, ọkùnrin yẹn kò tí ì sanwó ẹ̀.
Okay.
So ìgbà tó wá kí fún ti ìyàwó tó kú àti ó wá sanwó ẹ̀, ó wá ní pé ah, like ó ṣáà feel empathy torí òun náà ti lose ìyàwó ẹ̀ rí. Ó wá bóyá ó invite ẹ̀ ṣá sí
Mm.
village yẹn torí ó mọ̀ pé ó fẹ́ràn ọmọ ẹ̀, and ọmọ yẹn náà ó fẹ́ràn ọkùnrin náà, or the idea of the guy ṣá.
Mm.
Anyways ṣá, wọ́n ṣá marry ṣá. And woman yẹn tó wá marry, the young girl tó marry initially, like inú ẹ̀ dùn, ó ti kúrò ní bàbá ẹ̀, doctor lọ́kọ ẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́. So níjọ́ kan, because torí ó ní àwọn high aspirations tí mo téèyàn bá ń ka ìwé romance tó ń ka gbogbo kíníkan kíníkan tí ó máa build idea tí kò wá translate sí marriage yẹn.
Mm. Mm. Expectation. I know.
So díẹ̀díẹ̀ ó ti ń feel disappointed díẹ̀díẹ̀, alright.
Disappointment nìyẹn.
Ó dẹ̀ máa ń like feel pé ọkọ ẹ̀ ti wà boring jù torí òun máa lọ ṣe iṣẹ́ doctor, tó bá ti délé ó máa jẹun as usual, ó dẹ̀ máa lọ sùn. Like also ọkọ yẹn ti fẹ́ràn ẹ̀ jù, so like ó máa focus on like, oh, ó like ẹ, ó kẹ́ni kan bọ́ wọn ní like interesting conversation.
Mm.
Anyways, so ìkan náà àwọn èèyàn tó tí ọkọ ẹ̀ treat bí like upper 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 class.
Mm.
So láti like return favour yẹn, wọ́n wá invite wọn wá sí ball kan tó ń ṣe, and obìnrin ò tí lọ sí irú bọ́ọ̀lù yẹn rí at all.
And ọkọ ẹ̀ ò fi bẹ́ẹ̀ jù, like ọkọ ẹ̀ sight ọkọ ẹ̀ irritate ẹ̀ actually ní bọ́ọ̀lù yìí, and kò fẹ́ jó pẹ̀lú ọkọ torí ó ti rí àwọn interesting people, àwọn rich people.
Mm.
So ọkùnrin kan pàtàkì wá bá a jó or something, and ọkùnrin yẹn ń sọ̀rọ̀ nípa Paris, ó ń, like sọ̀rọ̀ nípa like great life dadadadadadada.
Oh, ojú kòkòrò. Mm.
Gbogbo obviously gbogbo ọ̀rọ̀ yẹn wá wọnú orí ẹ̀.
Mm.
So ìgbà tó kúrò ní bọ́ọ̀lù yẹn tó padà lọ sílé ẹ̀, ó lọ ra map of Paris, so ó máa trace like the city and imagine, ó máa imagine ara ẹ̀ ní city náà, ó máa so bí ayé ẹ̀ ṣe ń lọ nìyẹn, and bó ṣe ń like bí time ṣe ń pass, delusions yẹn ó ń increase, kò ní jáde nínú yàrá ẹ̀ mọ́, like ó mọ torí ayé tó ti create fún rẹ̀ nínú orí ẹ̀, every time reality ẹ̀ ń disappoint ẹ̀, so ó ń jókòó sínú orí.
Mm. Mm. I see. Ah, wow.
And then wọ́n ó lóyún, ó bímọ, àmọ́ torí own lack of satisfaction, ó ń bá ọkùnrin míì, actually more than one, ní àjọṣepọ̀, but like wọn still wọn meet expect, like it's so sad kéèyàn ní expectation tó ní, gbogbo vision tó ní, gbogbo rope, no, like ah, níparí ní ìparí ìwé náà, like ó parẹ́ o, and ó dẹ̀ lead sí ah, so much happened nínú ìwé yẹn tó affect ọmọ, tó affect ọkọ, but literally ó bẹ̀rẹ̀ láti
Oh, wọ́n mẹ́. Mm. Oh, wow. Wow. Of course, ọmọ tiẹ̀ ni mo feel. Oh, mm-hmm.
ó bẹ̀rẹ̀ láti like lack of satisfaction pé ó fẹ́ romance yìí o, and ọkọ ẹ̀ ò lè like ah, ó ń gbé nínú orí ẹ̀ basically.
Mm. Mm.
Ó máa ra nǹkan tí kò lè afford torí pé ó fẹ́ obviously lifestyle tó wà nínú brain ẹ̀ ló fẹ́ portray, like ah, yeah, anyways.
Wow. Ọpọlọ ẹ̀. Mm. Wow.
It was very interesting because I wọnú like inú orí ẹ̀, I wọnú ẹ̀ sálẹ̀, I rí bó ṣe ń like bó ṣe ń ronú, bó ṣe ń justify kò tó bá ti convince ara ẹ̀ nípa nǹkan lè justify anything for her basically.
Bó ṣe ń ronú. Mm.
So like kò rí pé nǹkan tó ń ṣe
Mm. Ó ó burú.
ó wà problematic at all torí yeah.
Mm.
Yeah, oh yeah, very interesting.
Mm. Wow.
But ìwé yẹn gùn díẹ̀ o. Mo mọ̀ pé
Ẹ̀ka for yeah, bó tiẹ̀ ṣe ń sọ yẹn, ó tó ti ó dàbí mo ti rí pé ágùn díẹ̀.
ó gùn díẹ̀, ó gùn díẹ̀.
Mm.
Mo fi pé wọ́n ti máa ṣe movie lórí ẹ̀ gan sef. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe, but àmì mi mọ̀ bóyá àwọn movies yẹn máa dá ọ àwọn ìwé kan.
To be honest, kò yẹ kó máa ṣe movie fún àwọn, okay, I don't know.
Mm.
Àwọn ìwé kan because wọn kì í lè capture gbogbo ẹ̀, that's the thing, you know, yeah.
Because wọ́n lè capture ẹ̀, wọ́n ní exactly, wọ́n ní ṣe justice sí, because the thing is ìwé tí ìwé bá ní like lots of interesting strands, at the end of the day filmmaker yẹn máa need láti um láti choose it tó fẹ́ focus on, but then that means that I might miss out on like a lot of àwọn tó ti kàwé yẹn, wọ́n máa mọ̀ pé nah, this is not enough torí a ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Yeah. Compromise, yeah, they will need to compromise on certain things for sure. Mm.
But yeah, it is so interesting, so interesting.
Mm.
It is so good.
Okay. Okay.
But kí ni ìgbà tó kọ movie ó kọ ní 1857 ní ọ̀tọ̀ yẹn kọ, but I feel like it's still so relatable.
Mm. Oh wow.
But yeah, very interesting.
Wow. Wow. Hmm.
Yeah.
Okay. And I want to go and check. Okay.
Yeah, so ìwọ kí ni ìkẹta?
Ìwé kẹta tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ìwé yìí. Orúkọ ẹ̀ ní Sorrow and Bliss.
Oh my God, let me really.
Bye. Meg Mason.
God, I beg.
Oh, so this is also another psychological thriller, not really.
God, I beg.
I mean, no, psychological fiction.
Mm-hmm.
Maybe like èmi pẹ̀lú ìwé, like tí n bá ti ń gbádùn ìwé, like mo fẹ́ mọ bí ìwé á ṣe parí.
Mm-hmm.
So tí ìwé bá ti ní ìparí, like ah, ìparí ìwé yìí, like I think and to an extent as well, tí n bá ti like dé ìdajì àbí mo ti fẹ́ parí ìwé yẹn, mo ti ní expectation of what bí ìparí ẹ̀ ṣe yẹ kó rí.
Mm-hmm. Marsha. Mm-hmm.
Ìparí ìwé yìí, no, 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 ó bí mi inú, ó tiẹ̀ bí mi inú. You know, téèyàn máa ń kàwé téèyàn kàn ní, "Ah, ah, why now, why?" When you say no, no, it cannot be.
Mm-hmm.
Yeah, ìwé yìí ó ṣe yẹn fún mi.
Yeah.
Anyways, ìwé eléyìí náà ó dá lórí obìnrin tí I've noticed àwọn ìwé tí mo máa ń kà obìnrin ló máa ń jẹ́ main protagonist, main character.
No, but I feel like in your and when your man sábà call like what, apart from when it's usually like crime thriller, when your man sábà call obìnrin, even àwọn ọkùnrin máa ń kọ obìnrin as the main protagonist.
But anyways, ó dá mm, sábà kọ obìnrin as their main.
Bẹ́ẹ̀ ni, it's so interesting.
I guess àwọn obìnrin wà very versatile.
I've been thinking about that literally for the past week. But yeah, yeah.
Mm.
Anyways, má sọ̀rọ̀.
But yeah, eléyìí náà, cause mi ò rò bóyá mo ti kàwé kankan tó dá lórí ọkùnrin.
Half of a Yellow Sun.
Half of a Yellow Sun. I'm trying to remember Half of a Yellow Sun again.
Ugu àti Richard wọ́n ní section wọn.
Okay, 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 okay. Fair enough, fair enough. Yeah, yeah. Okay, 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 okay.
Then
Okay, okay, okay. Yeah, okay. I guess we can give that. Anyway, so back to what's it called? Sorrow and Bliss. Orin yẹn orúkọ ẹ̀ ní Martha. Martha. But actually, when you nǹkan tí mò ń rò nígbà tí mò ń rò nípa ni pé actually àwọn characters kind of pọ̀, like that you're kind of keeping track of, like obìnrin yẹn, family ẹ̀, àwọn òbí ẹ̀, àbúrò ẹ̀, then you now have
there are a lot of people in the book here. Àwọn cousins, sibling, mm-hmm, mm-hmm. Àwọn cousins ẹ̀ tó máa ń lọ sílé wọn.
like àbúrò àbúrò màmá ẹ̀ àti àwọn ọmọ ẹ̀, those was family.
Mm-hmm.
Then ìgbà tí ẹ̀ àbúrò ẹ̀ now ó fẹ́ ó marry, you have that family.
Pẹ̀lú ọ̀rẹ́ àti mm-hmm. Oh yeah, yeah, to remember.
So it just like felt like it just kept expanding and expanding.
Mm-hmm, mm-hmm, mm-hmm,
But anyway, ṣá obìnrin yìí nígbà tó jẹ́ ọmọ ọdún 17, I guess she kind of went coco. She went a bit ó lọ kókò. So wọ́n ṣáà mú lọ sí ilé ìwòsàn, but wọn ò fi bẹ́ẹ̀ diagnose ẹ̀, but wọ́n ṣáà mọ̀ pé ó láìsàn tó jẹ mọ́ like psychology, whatever, psychiatry, whatever.
Mental health that she was struggling with. Mm. But they didn't put a name to it.
Wọ́n ṣ- wọn ò fi name sí.
Once, yeah.
Even the ones that they diagnosed that for sure sọ fún wa mi ò tẹ̀ wọ́n, but in tí
No, but remember, Choka ending ìwé yẹn. So author yẹn ṣe no author yẹn ṣe like interview kan pẹ̀lú èèyàn ní at the back of the book.
mo ka ẹ́ ní wọn ò sọ fún wa. Yes.
Wọ́n ní pé ó mọ̀ọ́mọ̀ máa sọ orúkọ like àìsàn tó ń ṣe.
Yeah, I think I saw that àìsàn because I was waiting for it.
Mm, mm,
I wanted to even search online, but anyway, ṣá wọn ṣáà sọ fún wa ní orúkọ àìsàn tó ní, but a ṣáà mọ̀ pé ó jẹ mọ́ nǹkan tó ṣe ọpọlọ ẹ̀.
mm. Dead.
Nǹkan ṣe ọpọlọ ẹ̀. Ọlọ́run ṣàánú mi. Anyway, ṣá obìnrin yẹn ó wá ní so obviously ó máa ń lo oògùn bla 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 bla, but àwọn oògùn yẹn wọn kì í sábà ṣe like lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá ó lè ara ẹ̀ á yá díẹ̀ sí àwọn ìgbà míì kò ní kò ṣáà kí í, I don't know, the drugs were not necessarily helping.
Mm, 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 mm.
So báwo ni èèyàn ṣe lè explain ìwé yìí náà? Okay, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀.
Òun àti ọkọ ẹ̀ ti okay.
Okay, okay, okay.
Just sọ pé òun àti ọkọ ẹ̀ ti ní issue.
So, I'll just make it very short, but ó kọ́kọ́ fẹ́yàn kan, but ìyẹn narcissist nìyẹn. Ẹni yẹn tiẹ̀ narcissist nìyẹn tó kọ́kọ́ fẹ́ yẹn.
Mm, oh my God. That more than narcissist. God, more than narcissist.
Narcissist lẹni tó kọ́kọ́ fẹ́ yẹn, but like wedding wọn, bóyá a week after the wedding ni wọ́n tún lọ divorce tó ti go their separate way because ìyẹn inú ẹ̀ ń bí sí.
Mm, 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 mm,
And then ọkùnrin míì kan wà that like ó ó ti wà ń bẹ́ẹ̀ like láti ìgbà tó wà ní kékeré.
mm. Ó ti wà ń bẹ̀ láti childhood ẹ̀. Ọ̀rẹ́ cousin ẹ̀ ní níbi tó ti máa ń lọ ṣe Christmas.
Um, yeah, or yeah, exactly.
Mm,
Ọ̀rẹ́ cousin ẹ̀, like ó dẹ̀ kéré díẹ̀ jù lọ. Like I think maybe ọdún kan àbí ọdún méjì ló fi kéré jù lọ.
mm, mm.
But ìyẹn ti fẹ́ràn ẹ̀ for from the very start.
Since that time, right? Mm.
Long story short, we don't really need to go. Òun àti ẹni yẹn wọ́n ṣáà end up marrying. Ah, God. Mo feel bad fún ọkùnrin yìí because ọkùnrin yìí tó fẹ́ ayé ẹ̀ from the beginning, ó ti ní ayé of pain. Ó kàn continue láti ní ayé of pain.
Yeah, like I feel like ó sad gan torí pé ó jẹ́ relationship pé ó máa need láti máa anticipate like tí like ṣé ó máa ṣe ìyàwó mi máa ṣe báyìí, ṣé ìyàwó mi máa ṣe lé, ṣé ó máa wà ní good mood lẹ́nìí, ṣé kò ní wà ní like oh like yeah, it was just mm,
Ó sad. Yeah. And bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe tún ṣe rí nítorí irú childhood tó ní, like kò really ìyá ẹ̀ kú nígbà tó wà ní kékeré, bàbá ẹ̀ ò really fún l'affection.
oh my God, oh God, oh yeah, ó ti lọ mm,
So I think ó tún jẹ́ irú èèyàn tó fẹ́ bóyá láti káwọn èèyàn lè like dúró nínú ayé ẹ̀, á you know á show wọn love gidi gan.
mm,
So I think because of that ló tún ṣe because no, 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 no.
mm-hmm, mm-hmm. Oh God, yeah, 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 oh God,
It was too understanding. It was too understanding.
ah, anyways, yeah,
I'm not sure what else I can say without spoiling the book, but ìwé yẹn wọ́n set in London slash Oxford.
it's fine, feel it. Yeah.
Once again, another one I could really envision properly.
Mm-hmm.
But yeah.
I liked mo fẹ́ràn pé woman yẹn wà ní 40s torí no usually tó bá ka like irú ìwé yẹn, but yeah, like èèyàn tó wà ní 20s or 30s, so ó nice láti rí even though I didn't like oh God, even though mo wà frustrated.
Mm. Yeah, yeah, because she grew towards, yeah, yeah, towards like, yeah, we started following.
Mm-hmm, mm-hmm.
Actually, Ìwé yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìgbà tó wà ní like very young and then obviously progressed as her life continued.
Mm-hmm. Mm.
But I don't know.
Yeah.
Yeah.
Intense life.
Kí n má purọ́ náà, like ìwé náà, I think ìwé gidi ni. My only problem is just the ending yẹn ni nínú mi ò dùn sí.
Yeah, what insightful.
Ending yẹn ni inú mi ò dùn sí. But at the same time, ó also mú mi rò bóyá mo ní mi ò wà very patient. Perhaps I should be more patient and understanding of other people. I don't know.
Oh, boss.
But nah,
Oh God.
perhaps.
Má pa mí jọ̀ọ́.
Anyway, so what about your own last one?
Okay, my last book, orúkọ ẹ̀ ní The Power of Dua. So mo
Ah,
by mo kì í ṣe non-fiction ni, but mo choose ẹ̀ torí pé mo ń ronú nípa ìwé tí mo ti kà ní past month, and nígbà tí Ramadan bá wọlé mo kì í sábà kàwé púpọ̀ torí energy again limited, split between everything.
okay. Mm-hmm.
But mo ṣẹ̀ṣẹ̀ parí Power of Dua ní ọ̀sẹ̀ tó kọjá ni, and àti February mo ti ń kà, but mo ṣe like one chapter a day torí mi fẹ́ rush ẹ̀.
Okay.
So ó ń sọ̀rọ̀ nípa gbígbàdúrà, but ó fẹ́ jẹ́ kí like ó lọ láti bẹ̀rẹ̀, like jẹ́ kí a lè reconnect pẹ̀lú àdúrà, ká lè rí purpose àdúrà wa, so that like a lè máa wà more intentional about it. But nǹkan tí mo tún fẹ́ràn nípa ẹ̀ ni pé every chapter ó máa sọ ìtàn, ó máa share ìtàn èèyàn kan àti àdúrà kan tó gbà àti bó ṣe like transform ayé wọn. Like it's so, yeah, that was so, it was so heartwarming to like kind of to see that, because gbogbo èèyàn ló ti máa well, not gbogbo èèyàn, but like téèyàn bá jẹ́ èèyàn tó ń like tó bá ní what's faith, tó bá ní ẹ̀sìn, tó dẹ̀ ń gbàdúrà, tó bá nígbàgbọ́, tó bá ń gbàdúrà, like gbogbo wa láti máa experience like the ìgbà tó ń dúró, nǹkan tó really need, nǹkan like, so it was just captured, even though like the chapters were already very empowering.
Mm, um, Ìgbàgbọ́. Mm,
And mo máa ń like, so this is ìwé kejì obìnrin ní tí mo máa kà ní, and ìwé ìkíní mo feel pé ó wà very practical. Like there was always like nǹkan ní like at the end of every day.
mm.
And eléyìí náà mo feel bẹ́ẹ̀, so ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú introduction sí chapter náà lórí nǹkan tó bá ń sọ. Ó dẹ̀ wá máa pín, ó máa share story ẹnìkan ní àwọn ló máa kọ story yẹn fúnra wọn actually, so in their own words wọ́n máa kọ story yẹn fúnra wọn, which will made it even like nicer.
Okay, okay, yeah, yeah, yeah.
And then tó bá ti kọ́ tán, wọ́n máa wá sọ fún wa bí àwa náà ṣe lè develop àdúrà wa pẹ̀lú àwọn particular things. Wọ́n máa wá fún wa ní tools that fi lè try it out.
Mm.
Ó dẹ̀ máa end, ó end every chapter pẹ̀lú àdúrà. So it was really, really like, it was really nice to like reflect on.
Okay. Mm.
Like there was all my funny task-ish, but not intense task, just task for like ó lè máa journal like response ẹ̀ fún ara ẹ̀. Yeah, mo find pé tí bá ti parí chapter kan báyìí, mo máa wà moved láti like kọ àdúrà tèmi náà. So mo feel pé like it was a nice practice.
Mm.
And so really lovely.
Okay.
Ó nice gan láti kà. Um, but me ní recommend kéèyàn kà like in one sitting basically.
Mm.
Like take it slow, kéèyàn digest it.
Yeah, like kéèyàn pace there, there, there.
Yeah. Nǹkan tí mo máa recommend nìyẹn.
Okay.
Yeah.
Nice, nice, nice.
And ó máa ń kọ̀wé ní like very accessible language, so like it's just easy, ó warm, like I writing style warm gan, like ó wà very inviting.
Very nice.
So yeah. Yeah.
Mm. I like it. I like it. Very nice. Okay. Wow. Ẹ̀yin tẹ́ ń wètò wa, ṣe gbádùn ètò tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò?
Mm.
Kí lẹ fàyọ nínú ẹ̀ àti, kí ni àwọn experience yín?
Mm. Kí ni nǹkan tẹ́ ti wò tí ẹ fẹ́ káwa náà lọ wo, ká lọ check out?
Kí ni nǹkan tẹ́ ti wò?
Tẹ́yìn bá dẹ̀ ti wo àwọn tá a ti sọ̀rọ̀ nípa, ẹ sọ fún wa báwo lẹ ṣe rí náà nínú comments.
Mm, mm.
Yeah.